Tó bá ti ń bọ̀. Ìgbọ́ra wa náà ẹ̀rí mọ́kà mọ́kọ́ ló hàn dáadáa. Ó hàn sí igbó hàn dáadáa.
Kọ́ọ̀lù yìí ni.
Ẹ jẹ́ káwọn èèyàn bàbá.
Jamiu, Jamiu. Má bọ̀. Ẹ yá máa bọ̀ á mi.
Lẹ̀ mára ní nǹkan máa jọ wọ́n lọ bẹ̀ mọ́ mára bí ilẹ̀ mára. Má jẹ́ kọ́ ọ̀rẹ́ tẹ̀ bí kíní òun.
Kò ní tẹ̀.
Àbá ẹ̀ sọ̀sọ̀ lè mú wá.
Nígbà tí báyìí wọ́n ti gbé jẹ́ náà.
Ọwọ́ tí mo
Ah.
Abẹ́ ẹ̀dá kan àgbé yìí. Ọjọ́ rẹ̀ máa ṣe ó ti débọ̀ débọ̀ sí. Gbéra mú wá. Jamiu, ó dúró làwọn. Jamiu, má jẹ́ ká lé ọ sáà gbé lọ wá, má jò máa ṣe kù, má jò máa ṣe kù.
Méjì lè ké wọn lélẹ̀, méjì lè ké lélẹ̀.
Péjì lè kéwòn, péjì lè kéwòn.
Kò ṣe, kò ṣe. Ẹni má gùn mí, ẹ má gùn mí, àwọn sọ̀rọ̀, àwọn kí ni wọ́n sọ̀rọ̀ sí àwọn. Ẹ má dùn wájú mẹ́ wọ́n rí.
Wọ́n ti pe sáfù yìí, wọ́n lè wá kí kí ṣe fídíò lè wá yà náà.
الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم.
Dá mi wá. Mú wa. Fún ìdílé kéwì.
Ẹ má bẹ́ẹ̀ níbẹ̀ dúró jọ, ẹ tó bá ti fẹ́ ṣe wọ́n wọlé, ẹ má bẹ́ẹ̀ níbẹ̀ dúró jọ, ẹ má bẹ́ẹ̀ níbẹ̀ dúró jọ.
Ọ̀wọ̀ kan náà ni tí o bá ti gbẹ.
Tí o bá ti fẹ́ lómi mọ́ kẹ fẹ́ lómi dájú.